Lọ́ba ṣẹ̀dá olówó kádájọ́ tó jọ pé láyọ̀ tó jọ pé láyọ̀. Ọlọ́run tó pa Bùkọ́lá mọ́, Ọlọ́run tó pa Adéwálé mọ́, Ọlọ́run tí ò jẹ́ kí bí ó ṣẹlẹ̀.
No, this her.
Ẹ̀yẹ wo ìwọ̀nba snow tó ti tó rọ̀ lẹ́nu àárọ̀ yìí, àìmọye ẹ̀mí ló ti dí èrò. Ọlọ́run tí ò jẹ́ kí ó rí ẹ̀mí tí wọ́n gbà, Ọlọ́run tí ó pa wá mọ́ tó mú kọjọ́ yìí kó ṣeé ṣe. Torí rẹ̀ náà, èmi á fi ọpẹ́ fún Ọlọ́run ọba, torí pé òun ló ń ṣe alátìlẹ́yìn wa. Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o. Èmi ò lè ṣe kí má ní Jésù Kristi. Èmi ò lè ṣe kẹ́mi má yin Olúwa o. Hallelujah. Èmi ò lè ṣe kí má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ ṣọ́ọ̀lá látìlẹ́yìn mi. Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o. Hallelujah. Kábíyèsí rẹ o, ọlọ́lá jùlọ. Kábíyèsí rẹ o, ọlọ́lá jùlọ. Ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ọ̀kan ṣoṣo ṣoṣo àjànàkú tó ń mi gbó kìjikìji. Ọba mi tó lé Jehovah Nissi, Jehovah Shammah, El Shaddai, arúgbó ọjọ́, ọba tó ń fọba jẹ, ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, ẹ̀rọ àwọn ọba yé, orúkọ wọn kọ́ ìnagijẹ lásánlásán ni. Ọba yìí nìkan ni ọba mi, a lè wí lè ṣe, a lè ṣe lè wí, ọba bí lásán bí nírẹ́, ọba mi tó ṣe pé tó bá gba wájú ilé, kò sẹ́ni tó lè bí, tó bá gbọ̀nà ìkúlé, kò sẹ́ni tó lè bí léèrè. Òun nìkan lọ́ba, ọba tó funfun nini, ọlọ́mọ mímọ́, oníwà mímọ́, ó ń jókòó lórí mímọ́ mímọ́ mímọ́. Òun làwọn àgbàgbàgbàgbà 24 forí balẹ̀ fún tí wọ́n ṣe kábíyèsí o. Gbogbo ènìyàn, nítorí Bùkọ́lá àti nítorí Adéwálé, ẹ wípé Ọlọ́run wá ẹ máa ṣe ẹ ṣe kábíyèsí o.